Bí tiẹ̀ lára ọ̀rọ̀ pọ̀, ha ha, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ìrírí ṣéun làgbà. Ààyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀. Àkàǹkà tán ẹnu àbò. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀. Ẹbí wálé Rasaki dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to God. Ọ̀rọ̀ pọ̀. Ojú bá fara balẹ̀ dandan árímú. Ayé lọ àǹbá yìí bíríbíríbírí òbírí ọ̀rọ̀ ayé ni àtòrí ibikíbi ló lè fi sí òye àyè. Ọ̀rọ̀ mi jọ bí òwe, ó jọ bí òwe o. Ọ̀rọ̀ mi jọ bí òwe, olóye lọ̀rọ̀ mi bá olóye ẹ̀dá onílàákàyè ẹ̀dá ẹ̀sùn mọ́ bí ẹ wá kọ́gbọ́n o. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Ẹni mọ̀ yìí ó mọ̀ yìí o. Ẹni mọ̀ yìí mọ̀ yìí. Elédùmarè á máa kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Ẹ máa bá mi ká lọ. Ọ̀rọ̀ pọ̀, ha ha, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀. Oníkálukú àbí tiẹ̀ lára. Ọ̀rọ̀ pọ̀, ha ha, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tó
Your life. Guys, I'm here again. Oh. Oh yeah, keep tapping, keep tapping, tap, tap, tap. Share this live video. Àwọn ọmọ yóò sí lọ́nà rẹ̀. Oh yeah, keep tapping, tap, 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 tap on your screen, guys. Oh yeah, send your request. Ìwọ tó bá ti fine, má send the request o. Ẹ̀yin ọmọ orí TikTok, àwọn ọmọ bí ẹni máa ń ṣe photoshoot fún kinní ni. Profile picture yín máa fine. Tá a bá wọ orí profile yín sí báyìí, àwọn lẹ́mọ̀ máa bá ń bẹ̀. T-Posh, okay. Hello, T-Posh, what's up?
Hi.
How are you?
Yeah, mo okay. You want call?
Yeah, I'm good. I'm good also. Where are you streaming from?
Oh, from campus.
Eh. Ah, ó jìnnà sí nítòsí lájọ wà ní ẹ̀. Ó mọ̀ ṣẹlẹ̀ lẹ mo ti follow ẹ báyẹn. Send the WhatsApp number sí DM mi, màá bẹ́ ta.
Oh, okay, I'll do that. Okay, let me do that right now.
Wàá gbà yìí, wàá gbà yìí. Oya, keep tapping, guys. Share this live video. Where are my gifters now? DY Abolowa Ghost kò gbọ́ kankan. B Shark, same girl, Ibolẹ̀wà na Kafi Queen. Queen Shakira Ogbo UK, where are you? Use love. FMJ loaded. Train mi dà, train mi ti takú ẹ̀yà ẹ fún mi lion, ẹ fún mi lion. Gbé lion yẹn fún mi. FMJ, train mi ti takú o, ẹ bá mi gbé train mi. Ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Oya, keep tapping, keep tapping, keep tapping.
This one that you are smiling yìí, ṣé kò ń ṣe bọ̀bọ̀ tó máa ń ṣe live video lórí TikTok ní òun bá sọ̀rọ̀ yìí?
Of course, òun náà ni now.
Babe, ṣé èpò tí ló ń fall in love pẹ̀lú bọ̀bọ̀ yìí?
Tẹ́lẹ̀ ńkọ́? Ṣé o rí pé bọ̀bọ̀ yẹn fine? As in.
Ṣé o mọ̀ pé àwọn ọkùnrin tó bá ti fine bẹ́ẹ̀ yẹn?
Fàwọ̀rajà ni wọ́n àbí?
Exactly.
Má worry, jẹ́ kó fàwọ̀ra. Mo máa wà okay. Má worry, mi máa handle ẹ̀.
Má ṣàní pé mi sọ fún ẹ o.
Ẹ kò lè sí problem, ọ̀rẹ́ mi. Má worry, everything máa wà okay. Ó mọ̀ bó ṣe gbọ́kàn ṣe bá mi sọ̀rọ̀ ń sìn pé kí n mo fi ọkàn mi sọ fún mi pé èèyàn dáadáa ló máa jẹ́. Ó máa love me for real. Ọkàn mi sọ fún mi bẹ́ẹ̀ sọ. Ìwọ má worry, kò lè sí problem.
Ó dáa, kò burú.
Bọ̀bọ́ yẹn fine. Ta ló máa rí bọ̀bọ́ yẹn tí ò ní fẹ́ date ẹ̀? Ha!
Nígbà tó bá serve ní hot breakfast, wàá mọ owó sọ̀kún gbà yẹn.
A lè fún mi.
Hot one. Ó dáa.
A lè fún mi. Ọ̀rẹ́ mi má fọ́. A máa wà okay.
Okay o, kò sí wàhálà.
Ẹ ṣé o, àmín o. Àmín o, ẹ ṣé o. Ẹ̀yin adviser.
Ah, ṣó ti tó yẹn ni?
Ah, ó ti jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa o, má bínú, omi ní dá sí o. Ẹ ṣáà má kẹjọ wá bá mi tó bá yá.
Kò lè sí problem, má fọ́.
Okay.
A máa wà okay.
Fẹ́lẹ́ láyé, fẹ́lẹ́ láyé, ayé yìí máa fẹ́lẹ́ o.
Hello, T-Posh.
Yeah, hello.
Àfà, báwo ni, kí ló wà? T-Posh, o ṣáà fẹ́ wá rí mi. Báwo nìkan tí mo ń bẹ̀ sọ, jẹ́ ká ríra náà.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò ń ṣe pé àti wá rẹ ní problem, but ṣó mọ̀ pé ibi tó wà yẹn ó jìnnà sí campus gan. Campus lèmi wà, ibi tó wà yẹn ti jìnnà jù.
Máa gbọ́ mi, sórí ẹni téèyàn bá fẹ́ ní ilé ẹ̀ máa ń jìnnà. Ibi tó sọ pé ó wà yẹn, just one hour to my place.
So that's the problem, and ó mọ̀ pé student ni mí. Ibo ni mo ti fẹ́ rówó tí mo fẹ́ fi order ride láti wá bá ẹ, you know?
Ọ̀ọ̀, ó fọ́ ni. Tó bá kó o come over ni, má worry, màá fún ẹ. Ìyẹn kéré, èló ni Uber fẹ́ gbé ẹ?
Really? Wàá send owó sí mi?
Sure, màá send owó sí ẹ náà.
Ẹ tó bá ti send owó sí mi, then ah, ní problem. I'll come.
Ẹ̀hẹ́n, bá mi send account number.
Kí n send account number mi? Oh my God. Thank you. Mo máa send ẹ̀ ń sìn, ó ṣé gan.
Alright. So torí owó láti jẹ́ ló wá fẹ́ come out fún mi. Mo mọ̀ pé student ní ẹ̀nà pé o ò ṣiṣẹ́.
I'll come, I'll come. Tó bá ti send owó sí mi, I'll come.
Alright, bá mi send ẹ̀, má bẹ ṣe é sí.
Thank you so much. Thank you, ó ṣé gan.
Ah, wow. Added to the list. Eléyìí ti lọ nìyẹn. Tó o bá ti gbowó mọ́tò báyìí.
Send account number mi. Wow. Wow. Wow.
Torí kan tọmọdé wọ̀ lórí ṣe TikTok.
Ìwọ àtàwọn ọmọ TikTok ẹ yìí ṣá.
Ah, ọmọ Fèmí àti wọn lẹ̀ o. Mi wà gan, mo tún ní date lénìí.
Ní date?
Ó yẹ kí n lè pọ̀ ọmọ yẹn gan because ó ti ní kí n send address.
Ọmọ wo ló tún sọ yìí?
Ọmọ tí mo ní T-Posh tí mo ní tajọ́ ń sọ̀rọ̀ ní online ní alẹ́ ìjẹta.
Like, okay, ẹ ti ríra rí tẹ́lẹ̀ àbí?
Ah, ríra kẹ̀, first time that ẹ fẹ́ ríra o. Gbogbo ní kíní ẹ̀ wà.
Wọ́n dúró náà, dúró. Báwo ni máa ń feel comfortable láti bá àwọn ọmọ tó mọ̀ rí? Ó máa invite ọmọ first time tẹ́ máa ríra and wàá dẹ̀ gbé wọlé, wàá ló máa bá wọn ṣe rubbish. Ah.
Ẹ̀ẹ́. So tí máa fẹ́ mọ̀ èèyàn sí báyìí, kí n kọ́kọ́ lọ lé wọn. Àgbà o. Ọjọ́ kan náà lèèyàn máa mọ́ra nínú kó wá bá mi àbí kí n lọ bá ká ṣáà ti pàdé kalẹ̀ mọ́ra.
Ẹ ní sọ̀rọ̀ mímọ́ra mi ní kẹ́ máa mọ̀ra bọ́ mímọ́ra tí wọ́n ń sọ yìí kò ń ṣe ní báyìí mọ́ra nìyẹn. Normal, o lè gbé jáde kẹ́ wá kẹ́ chill kó lọ lé wọn, wàá tún máa wo pé àwọn kì í ṣọmọ gidi àbọ̀ ṣọmọ gidi, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá padà invite ẹ̀ normal.
Tí máa ṣe báyìí fọ́dún kan, ọjọ́ ló tó fẹ́ lákòjọ.
Kò ń ṣe gbogbo yẹn.
Kí n máa invite ọmọ wa, ṣé mò ń ṣe Father Christmas ni? O imagine pé tí máa fẹ́ meet ọmọ 15 nínú oṣù kan, kí wọ́n máa kọ́kọ́ gbé wọn jáde náà, kí n lọ ṣe shopping fún wọn, kí n lọ róúnjẹ fún wọn, kó máa lọ lé.
Ó ní ìdá tí ẹyọ tó bá ti mẹ́yọ kan ti wà òkè bó dúró, ṣẹ́rù ò ń bá ẹ̀ ni. Àwọn ọmọ tó mọ̀ rí, ó mọ nǹkan tó ń gbé bọ̀ láti ibi tó ti ń bọ̀, ó mọ àrùn tó wà lára ẹ̀. Ìwọ lè mọ̀ pé ó láì kó máa lo protection, wá kàn dá gírí ní tiẹ̀ ni.
Ó mọ ṣẹlẹ̀, o tí kọ́ṣẹ́ débẹ̀ ni. Tó bá fẹ́ mọṣẹ́ ẹ́, tí wọ́n náà fẹ́ join group yẹn, máa bọ̀ máa kọ́ ẹ. Ṣé o rí ọmọ tó bá lárùn kò ní gbà wá ti kọ́kọ́ mọ̀ ibi ìran máa ń kọ àrùn sí lórí wọn. Òye tó bá gbọ́, ah, eléyìí lárùn, eléyìí máa ní ascura, eléyìí, ah, IP eléyìí ti low, wàá ti rí i. Ṣé ọmọ tó ń dán, àwọn tó máa ń glow, especially ọmọ pupa. Ó yẹ tó wọ́n bá pupa wà mọ̀ pé àwọn eléyìí ìràwọ̀ ẹ̀ ó sì wà 90.
So o believe pé nǹkan tó fi ń ṣe nìyẹn rẹ, kọ́mọ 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 lẹ́wà, kó beautiful, kó look good, kò mean pé kò ní nǹkan tó ń ṣe nínú náà. Ṣé kò rò bẹ́ẹ̀ yẹn ni?
Ṣé o rí ọmọ tó fẹ́ wá bá mi, tó bá ti fẹ́ gbẹ́nu ọ̀nà wọ ibi tí mo bá wà báyìí, tó bá ṣe ń ṣílẹ̀kùn, àìsàn yẹn á dúró dé níta, á wọlé. Tó bá ti ń padà ń lọ, àìsàn yẹn á máa bá a lọ ni. Ẹ ah wo.
Bọ́n mo sọ tèmi fún ẹ.
À ń porí akọni akọni jẹ́ text ọmọ yẹn ló wọlé. Kò ní kí n fo user name ọmọ yẹn hàn gan torí gan mi trust ẹ, o lè lọ text ẹ later. Jẹ́ kí n send address. Ah, hotel wo ni kí n lò léni o? Hotel wo ni kí n lò léni o? Ṣé kí n máa lọ? Jẹ́ n lo Subcam, jẹ́ n lo Subcam, Subcam hotel.
Dúró, ṣé gbogbo nǹkan tí mò ń sọ yóò tẹ ò rí kó rí ọ̀kan mú?
Jọ̀ọ́ má convince mi, jẹ́ kí n fún ọmọ yẹn ní right address kí ọmọ má lọ lọ sí wrong location.
Mo sọ tèmi fún ẹ ṣáà.
Torí gbogbo lè dájọ́ mu yìí, mo kàn fi lè kó má di pé mo fẹ́ yàtọ̀ sí ẹni o. Mo máa dé tax, máa ṣe lọ gba another settings.
Ẹ̀ẹ́.
Trophy ò lè ṣiṣẹ́, iṣẹ́ òní trophy ẹ ṣe, trophy eléyìí kàn fi ń dọ̀tí ojú ni.
Mo sọ tèmi fún ẹ ṣá.
Mi wà ní ìsinmi, máa kọ́ ya restroom bẹ́ẹ̀, máa tọ̀, tí máa ti tọ̀, màá ṣẹ̀ṣẹ̀ wá kí nǹkan mi láti lè fi gba máàṣì lálẹ́. So Ah, ṣé kí n dúró tiẹ̀ lórí trophy tájọ́ mu?
Ṣó tí wàá lọ ni?
Ìwọ mo ràn lọ́wọ́. Eléyìí torí pé mo rí ẹ pé òun mu lèmi náà fi mu. Tí máa ti dé tàn sí máa lọ kí nǹkan mi mú iṣẹ́ yá, ó yẹ. Àbí tí máa ti mú tán, ṣé wọ́n ni màá kì mọ́lẹ̀?
Ẹ máa bá mi ká lọ.
Ọmọ ìpínlẹ̀ máa fi mu ọtí ibìkan ni máa dà sí lálẹ́. Mi ò dẹ̀ lè ṣe wọ́ mi ṣe.
Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí ṣùgbọ́n.
Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn.
Wo pàdé mi a máa sọ̀rọ̀ later.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ah, mo pity ẹ ṣá.
Ìrírí ṣóhun làgbà. Ààyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀. Àkàǹkà tán ẹnu abo. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run Ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀. Ẹbí wálé ra saki dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to God. Ọ̀rọ̀ pọ̀.
Oh, it's calling me now.
Àfojúdi àìka nǹkan kún.
Hello?
Hello T-Posh, báwo ni?
Yeah, hello.
Ìwà ta ni ó bí mi?
Ṣòro address mo send sí ẹ.
Yeah, mo ti ń bọ̀, mo ti wà nínú Uber, mo ti ń bọ̀.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Mo máa tó dé address yẹn sìn.
Ẹ kò láṣìmọ̀, wọ ṣáà tẹ̀sí gan
Ẹlòmíràn o, á ṣe nǹkan, á mú jẹ́.
ẹ tẹ̀sí Taxify, Taxify máa gbé ẹ débi.
Ẹlòmíràn á ṣe nǹkan, á bú
Kì í ṣe ibi tó lọ fà, ẹ̀gbẹ́ títì ló wà.
Tí bá ti débẹ̀, mo máa pè é.
lọ.
Yàrá máa wọ̀ ní fóònù mi wà on.
Kejì òye.
Ẹ fóònù mi wà, mo wà online tó bá fẹ́ kọ́ lè text mi.
Gbogbo wa pátá la mọ wá tún yàtọ̀ sí òsì àfojúdi.
Wàá tó rí mi sìn. Yes, babe.
Ó máa ń kó bá ní aláfojúdi tiẹ̀ ló máa dá òhà.
Alright. Okùnú la fi ń gbé títa. Máa ti mú nǹkan báyìí kí n gba trophy kan sí i.
Oníkálukú àbí tiẹ̀ lára. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn.
Ẹ jọ̀ọ́, ṣá ti fẹ́ débẹ̀ àbí? Alright, okay. Ẹ ṣé.
Ìrírí ṣóhun làgbà. Ààyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀. Àkàǹkà tán ẹnu abo. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run Ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀. Ẹbí wálé ra saki dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to God. Ọ̀rọ̀ pọ̀. Ìrìn tí a máa rìn tó máa fa ọ̀rọ̀ àkóbá. Tó máa fa ọ̀rọ̀ àdàbà. Elédùmarè má jẹ́ ènìyàn. Ìgbẹ̀yìn ṣálálá yòó ń ta.
Yeah. Ẹ ṣé gan.
Fẹ́lẹ́ láyé, fẹ́lẹ́ láyé, ayé yìí máa fẹ́lẹ́ o.
Thank you so much. Ẹ jọ̀ọ́ bá mi ṣe. Ó wà lọ.
Fẹ́lẹ́ láyé, ayé yìí máa fẹ́lẹ́.
Oh, thank you.
Torí tìbí tire la dálé ayé o. Ibi tó wà níbẹ̀ kó má ṣe dọ́dọ̀ mi. Torí ojú àpá kò lè jojú ara mọ́ òwà. Orí má jẹ́ rìnrìn àjò alọ́dẹ.
Hello, ló pè mí.
Kí má má kábàámọ̀ lọ́la. Ṣeun tó tọ́ nígbà tó
Yeah, hello?
T-Posh,
tọ́. Ṣeun tó yẹ
Alpha.
Yeah, mo ti wà nínú compound yẹn.
nígbà tó yẹ.
Okay, ó ti wà ń ta.
Orí akúgbọ́ èyí tí a wí.
Okay, wàá rí mi sìn, wàá rí mi sìn.
Orí akúgbọ́ èyí tí a sọ.
Dúró sínú compound, wàá rí mi sìn. Ibi tí mo wà ò jìnnà síbẹ̀.
Ẹni orí bá yọ nínú ọ̀fìn.
Okay, you come in. Okay, all right, okay.
Okay.
Kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba òye. Kó mọ ọmọ ẹni tó ń ṣe. Alọ́ba fresh mo ké tán tán ha ha. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ìrírí ṣóhun làgbà. Ààyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀. Àkàǹkà tán ẹnu abo. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run Ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀. Ẹbí wálé ra saki dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to God. Ọ̀rọ̀ pọ̀.
Wow.
Oh,
Wow, T-Posh. Nice meeting you, darling.
same here.
Ah, what fine real life the picture though.
Oh, really?
You look so gorgeous.
Thank you.
Báwo ni trip yẹn?
Yeah, fine.
Ṣé kò wá stressful?
Not at all.
Yeah.
Thank you.
I'm happy to see you.
Same here.
Okay, let me open up for the queen.
Thank you.
Oh, wow. Eléyìí ni mo fi ń ṣe fàájì tí wọ́n fi dé.
No, that's fine. It's okay.
Yeah, what do you care for?
Yeah.
Do you want to get there? Barman.
Service wọn máa ń rí bákan wá kan bí má worry, tó bá ti di alẹ́, a máa lọ jẹ ayé oyè.
Oh, that's fine.
Kó pákàpàkà.
Sir, kí lè fi sir?
Kí làwọn nǹkan tẹ́ ní?
Àwọn drinks wo lẹ ní? Okay, ṣé ní Bellary?
Bẹ́ẹ̀ ni ma.
Okay.
Yeah.
I think it's okay.
Ṣé ní Bellary ṣá?
Bẹ́ẹ̀ ni sir.
Ó dẹ̀ ṣọ́pọ̀ original ni.
Bẹ́ẹ̀, ah, original ni sir.
Original.
Níbí, babe, èmi kàn wò pé let's be on bottle, let's do bottle first. Tó bá dẹ̀ dalẹ́, a máa lọ Copacabana.
Bottle. You mean this?
No.
A ní mi kí mú àwọn cheap drinks báyìí.
Ṣé kí ló mú wá sir?
Of course, lọ mú wá now.
Farabalẹ̀ kó tó lọ mú wa, èló ni?
₦80,000.
8K.
Ah, ó tún wà cheaper sef, 90K ní máa ń rà.
Ó ní 8,000.
Ó ní ₦80,000, àbí kí ló sọ?
₦80,000, bẹ́ẹ̀ ni sir.
₦80,000 ló sọ.
Omi ìgbó tún cheap ń bí.
Ó tún wà cheaper, 90K làwọn clubs mi máa ń tà.
Lọ́wọ́ à.
Ẹ ṣé.
Kò mí náà mú trophy ẹ̀ kan sí.
But kí ló dé tó máa ń mu àwọn drinks tó cheap báyìí? Somebody like you oh need àwọn cheap drinks báyìí.
Yeah, No, just for fun lọ́wọ́ ọ̀sán báyìí, tó bá dalẹ́ la máa ń tọ́nà wọ ní club. And ẹ̀gbọ́n mi ni ambassador wọn, Honorable Fẹ́mi. Bí ó lọ ti ṣiṣẹ́ fi support the brand wọn.
Oh, I see. I see.
Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀.
Hello.
Àyẹ káàbọ̀. Ẹ̀rà. Ẹ̀rà.
Ah, ọjọ́ fún mi ní kì mí.
Ẹ̀rà.
Báwo dẹ̀ ni payment, sir?
Àbọ̀ mo bá ṣe máa ń ṣe náà.
Mo dà ló sọ mọ̀ pé regular customer ló sì mọ̀ béèrè payment.
Ó ní megaphone kan fún mi pé bí mò ń gbé. Jọ̀ọ́, ṣé mo rí kíní jàre?
Ó pọ̀.
Ẹ ọmọ ìṣẹ̀lẹ̀ máa mú wa, máa bọ̀bọ̀ cleaner ẹ̀ máa ní kó wá bá mi gbà wá, kó bá mi fi sínú kíní.
Àbí báyìí mú wá.
Má worry. Tó bá mi mú tànà wà ní. Oh, ladies first.
Welcome, ma. Ah, ayé bọ̀dá yìí ti ta. Tí wọ́n gbọ́ pò ilé ayé bọ̀dá yìí. Sọ sí pé obìnrin fún wọn ni. Obìnrin láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, bẹ́lẹ̀ ṣe wà. Ó fẹ́ súnmọ́ jùmọ̀ ni. Kó tó dàárọ̀ la ẹlòmíì ò ti lọ sí láìsọ hospital. Nọ́ọ̀sì gan máa gba free day, kí ló dé?
Bọ́ kí ni tiẹ̀? Ṣebí kí wọ́n ti patronize tàwa káwa dẹ́ òun.
Tí wọ́n ní mò ń sọ, ara ní fàbọ̀ sí i. Wọ́n bínú.
Ara ní fàbọ̀ sí, bóyá kí wọ́n náà lọ jọ ẹ̀wọ̀n.
Tó gbàgbé tìbítìbí. Bọ̀dá yìí ti ta. Láì ṣe wà wọn náà béèrè tí àwọn èèyàn kí wọ́n pé àṣúra bọ̀dá ó yẹ kí wọ́n sún mẹ́yìn fún tí wọ́n ti expire bọ̀ sí wà.
Kí wọ́n náà dẹ̀ lọ jọ ẹ̀wọ̀n. Torí èmi ò mọ bí wọ́n ṣe fẹ́ gbowó oṣù nígbà tí kò bá sí àwọn eléyìí.
Ẹ ṣèbí tí wọ́n mò ń sọ. Ó ṣe fọ̀rọ̀ lọ láì.
Bóyá kò dẹ̀ gbọ́dọ̀ MD lọ àbí kó lọ sọ́dọ̀ manager kó ní àbọ̀dá kan wà ó tó yẹ pé àtàárọ̀ àtọ̀sán àtalẹ́ oríṣiríṣi obìnrin wọn máa ń gbé wá sí bíbá ọ̀dẹ̀.
Èmi lọ̀dẹ̀.
Wọ́n jẹ́ ká continue nǹkan tá à ń ṣe.
Èmi lọ̀dẹ̀.
Wọ́n jẹ́ ká ṣe calculation nǹkan tá a máa ṣe kó get out.
Babe, báwo ni?
Yeah, I'm good.
Súnmọ́ bí ẹ pẹ̀lú gbogbo eré tá a ti ṣe ní láàrin ká lọ́múra ló kùnà.
Kí ní sọ̀rọ̀ jàre. Mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo ní ìdóúnjẹ, ebi ń pa mí.
Ẹ kò sí wàhálà, ó máa jẹun náà. Bọ́yẹ̀ àti àkọ́kọ́ parí eré náà kó tó jẹun. Because nísìnyí tó bá jẹun, ó máa heavy, ó ní lè, ó yẹ, ó lè jupá jùsẹ̀. Tá a bá ṣe gbogbo eré tá a fẹ́ ṣe tán, wàá ṣe wàá jẹun, wàá ṣáwà, wàá sùn, ká tó bẹ̀rẹ̀ another round.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Tí bá jẹun gangan ni mo máa ní strength. Ṣèbó máa ní òkùnnù la fi ń gbé tìta. Tí bá jẹun, màá lè lágbára dáadáa, màá lè ṣe oríṣiríṣi style. Wọ́n tí mi bá jẹun, mi ní lè ṣe nǹkan kan náà.
Orí yẹn sọ.
Jẹ́ ń jẹun náà.
Jẹ́ kí n bẹ̀rẹ̀. Kí ló máa wá like láti jẹ? Okay.
That'll be their restaurant, yeah.
Restaurant, yeah. Hello.
Yes, sir.
Okay, ẹ jọ̀ọ́, oúnjẹ wo lẹ ní tó available?
I need jollof rice, fried rice, chicken and ẹ̀fọ́ rírò.
Okay, èló ni àwọn rice yẹn?
8,500, sir.
Mo mean pé àwọn two portion tẹ́kọ̀ máa ń serve, tẹ́kọ̀ máa fi beef àbí turkey sí lórí ẹ̀ ni mo sọ.
Bẹ́ẹ̀ni, 8,500.
Ẹ kí wá làwọn nǹkan míì tẹ́ tún ní? Okay, noodles yẹn máa wọ̀. Èló ni noodles yẹn?
Noodles 1,500.
Okay. And babe, wọ́n ní àwọn ní rice, but rice yẹn mi.
No, fried rice. Fried rice pẹ̀lú chicken.
Ó lè mọ nǹkan tí mi lè ń wò sí ibi mo mọ̀ èmi ò kí ń jẹun bí iná first time tí màá lodge síbí ni. Mo rò pé why tó fi lọ fún noodles, but noodles wọn dẹ̀ ó máa wà okay. Mo ti jẹ́ rí lọ́jọ́ kan ìgbà tí mo wà ní restaurant tí.
Okay, noodles wọn máa ń wà okay. Ẹ̀yin ò ṣe problem, mo máa jẹ yẹn lálẹ́.
Noodles wọn máa
Fried rice yẹn kó jẹ́ two portion, then chicken yẹn kó bá mi double ẹ̀, then salad àti dòdò. Dòdò yẹn náà kó jẹ́ two portion so that lè pọ̀.
Nǹkan tó mean pé rice tí wọ́n fẹ́ gbé wá sí kàn fi extra sí.
Yeah, two portion of Yeah, chicken.
kàn fi extra chicken sí. Extra coleslaw.
Then dodo.
And extra dodo.
Extra dodo, Double double.
Kí gbogbo iṣẹ́ àjẹ double double. Like.
So that a lè fọ́ mi, ṣé mo kó máa kéré, portion yẹn máa kéré.
So lẹ́yìn ìgbà tó bá jẹ́ lè tán sí mi àti tó bá dalẹ́.
Of course, by the time tí a bá máa ṣeré, oúnjẹ yẹn máa ti digest, then màá lè jẹ noodles yẹn lálẹ́.
Ẹ bọ̀ tó bá tún ìgbà tó fẹ́ gbà double double sí tó bá lọ like ẹ̀ ńkọ́?
Mo máa like ẹ̀, ó máa dùn náà. Me looking at the hotel, oúnjẹ wọn máa dùn. Oúnjẹ wọn máa dùn. Ó máa dùn. Fried rice yẹn wà okay.
Hello? Ṣóṣù wa ń bẹ̀? Wọ́n ní àwọn fẹ́ fried rice kó wá jẹ́ kó fi extra sí àtàwọn protein yẹn kó jẹ́ extra, kí coleslaw náà ní extra, extra this thing, extra portion àti plantain. Bí how many hours ló máa take?
Hours kẹ́, next 30 minutes ó ti ready, sir.
Okay, ah, ó sì ebi ń pa ẹni wọ́n ló máa take bí 3 hours o àbí 2 hours.
Mo máa dúró, mo máa dúró.
How many minutes tó bá prepare noodles, bí how many minutes ni ẹ lè di? 2 minutes.
2 minutes. Wọn ò ní sè rárá ni, kí ló dé?
Noodles agídí máa noodles máa ń lò kàkàkà tó ń ṣe yẹn, tó bá ti wọ bí omi mi gbogbo ẹ̀ ó ti kọ́ mo ti dà tọwọ́ ẹ̀ lẹ̀ á kàn bí ẹ package ẹ̀ ní wàá lọ ó yẹ. Ṣé kọ́ ẹ wọ́n ní ká gbé noodles yẹn wá àti.
Mi fẹ́ noodles, babe. Máa jẹ lálẹ́. Jẹ́ n kọ́kọ́ jẹ fried rice yẹn àti chicken.
Ok, fried rice mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan yẹn, ẹ jọ̀ọ́ má yẹ kó pẹ́, kẹ́dẹ̀ kó omi mélòó?
Omi méjì pẹ̀lú juice.
Ẹ̀hẹ̀, wọ́n ní omi méjì pẹ̀lú juice. Ok, ah, wọ́n ní juice yẹn òtútù o.
Kò sí wàhálà, kán mu wá bẹ́ẹ̀. Actually, mi ò kí ń like máa mu nǹkan tó tutù torí mo máa ń tètè wúkọ́.
Ẹ kò ah mind kò bá jẹ́ gbígbóná èyí tó máa ṣe ìta ló ṣì wà. Ẹ̀mí inú òrùn ló wà látàárọ̀.
A ní kán mu wá bẹ́ẹ̀, ṣé bí inú room tá wà ló tutù yìí, AC yẹn ń ṣiṣẹ́. By the time tó bá máa wọlé sí tètè fẹ́ sí, ó máa tutù.
Ẹ má wọlé ṣáà, ẹ kó wá, ẹ kó wá bẹ́ẹ̀. Ẹ kó wá. Kí wá bá mi fi èmi omi ẹyọ kan, so omi yẹn máa jẹ́ mẹ́ta báyìí, omi ẹyọ kan.
Ah, babe, ìwọ ò fẹ́ mú nǹkan kan ni?
Omi ẹyọ kan, ẹ wá jẹ́ omi á jẹ́ mẹ́ta báyìí. Ẹ má yẹ kó pẹ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé.
Ẹ babe, ìgbà tí oúnjẹ ti ń bọ̀ lọ́nà, ẹ sì jẹ́ ká ṣe máa.
Ó jẹ́ ìjẹun ló jàre tí bá ti jẹun.
So o ti fẹ́ jẹun náà kí n tó fọwọ́ kàn ẹ́?
Yes. Mo need strength.
Ẹ̀rí abolówó ṣe kúmọkùmọ, òun dá gbogbo ẹ̀ kò mójú kò mọ́ra, kò sí wàhálà. Gbogbo nǹkan tó bá jẹ, abẹ́ ẹ̀ ló máa jẹ ẹ́ lálẹ́. Tó bá fẹnu jẹ́, abẹ́ ẹ̀ ló máa pọ̀ lálẹ́. Ìgbà tí abẹ́ ẹ̀ bá gbóná, àwọn pè lọ́jọ́ mi tí wọ́n máa débi kan, èèyàn ń jẹnu yọ̀myọ̀myọ̀m.
Ṣé wàá okay?
Yeah. Ẹ̀hẹ́n, wo irú àná yẹn, wo irú àná yẹn, ta go live. Wá dúró gift táwọn girls yẹn gbà. Ẹ náà. Wo, a ní láti go live lẹ́ni o, kó mi ṣọkọ fún mi ní gift o, gbọ́dọ̀ má fún mi ní gift o. A lè go live gan sí mi ṣe kankan o. I'm very free. I'm very free. Mo wà less busy gan. Mo kàn wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan, mo kàn wá ṣeré ni. Mi ì ṣe kankan, mo kàn lè sí bẹ́ẹ̀dì ni. Yes, tó bá fẹ́ ká go live sí, mo ready. Okay, ó fẹ́ ṣe nǹkan ẹ̀, tó bá ti ready kò jẹ́ mọ̀. Alright, kò sí wàhálà, jẹ́ mọ̀ tó bá ti ready. Ṣùgbọ́n ọdún àpọ̀rẹ́ mi yẹn fẹ́ lọ pọn mí sálẹ̀. Ẹ ó fẹ́ lọ pọn mí sálẹ̀. Ẹ tó bá ti fẹ́ kí n go live, mo ready fún ẹ láti go live, kò sí wàhálà. Alright, okay, I miss you too. Ah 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 ah, kí ló dé? O fẹ́ bà fóònù mi jẹ́ ni.
Kọ́ọ̀tì kọ́ kọ́ kọ́ọ̀tì kọ́ ẹ̀ jàre. Látàárọ̀ tí mo jókòó síbi, ó dẹ̀ fi mí ń kọ́ ọkọ̀ ẹ̀ ní lẹ́lẹ́kẹ̀rẹ́ tó máa pè, kí ló dé? Òun ṣiṣẹ́ ní customer care ni.
Kí ló ṣẹlẹ̀?
Everybody, I miss you, àyè kan. Let us assume pé a lè ṣe bẹ̀rẹ̀ sí ní date ni, at least ó lè kó level ọ̀nà mi, kó fún mi respect dẹ̀. Báwo máa sọ fún àwọn èèyàn lórí fóònù pé just a friend?
Ayé.
Ní ládùúrú àjọ wà ní gbogbo ọ̀tá tó dé látàárọ̀, kì í ṣe pé ní room la wà, àti wà lounge, àti ṣe fàájì, wọ́n lórí ẹ̀ pé ká máa bọ̀ ní room. A tún dé ní room kó jẹ́ ká súnmọ́ra wa, onírọ́ pé wà fún bá jẹun, ó ti jẹ́ gbogbo ẹ̀ tán.
Ilé tó ń rojọ́ rojọ́ báyìí. Ṣé o fẹ́ máa fi oúnjẹ bó mi ń sìn mi understand?
Mo lè fi bú ẹ̀, ìrègùn oúnjẹ tí ò bá padà yọ iye sórí yẹn á ṣèrègùn. Gbogbo ẹ̀ ló jẹ́, ó jẹ́ ó gba tọ́kì méjì, ó gba kíní kan. Èmi kan tó wá bá gan omi mò ń mu bí ẹ tó bí alábìṣe. Tí máa tún fi ọ́dà tèmi náà kún, èló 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 kan mo pa. Àbí láì kí mo wá ṣe kó mọ̀, ṣé ní mi mò ń ṣe tó wá kí mi ni?
Mo ti gbọ́. Mo nǹkan tá a máa ṣe. A kò máa romance. A ní ṣe the second one. Just romance.
Kò yé mi, má kún pa mi fún mi. Ìyàn lẹ́yọ kọ̀ọ̀kan ṣe ní tútù ṣùọ̀. Tó bá kún pa mi kò lè yé mi. No, because mo ṣe wà yìí, ara ń kan mi, ọ̀gbẹ́ni, ilé ẹ jìnnà. O gbọ́?
Like a ní go deeper, a kò máa romance.
Là. Omi pé dípà yẹn pé mi ní délẹ̀ lérí.
Tó bá ti fẹ́ nǹkan tí mo sọ yẹn, máa go live lórí TikTok. Wọ́n dúró dè mí. Wọ́n fẹ́ fún mi gift.
Àìrọ̀ máa kà ṣe báyìí. Látàárọ̀ tí kíní fi ń gbéra.
Máa rí màá lọlẹ̀ kọjá ká romance.
Ó yẹ ká wá fún èmi náà. Tí màá ti mọ́ ọmọ lórí TikTok náà, kí ni òtún kí ẹ náà. Má ṣe báyìí má.
Mo ti sọ pé ṣé o fẹ́?
Mo fẹ́ anyone tó bá lè fẹ́ fún mi, mo fẹ́ máa bọ̀.
A ní nǹkan tá agree lé lórí o.
Já ṣe.
Just romance.
Ṣé wàá bá mi fẹnu ṣe?
Irọ́ o.
Ó ti lè wọ́n náà fọwọ́ kan, má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí.
Má go live o, má go live o.
Má ṣe báyìí.
Oya, just romance. Then má rush me. Take it easy.
Màá manage ẹ̀ bẹ́ẹ̀.
Ibo ni ká ti bẹ̀rẹ̀?
Anywhere ní ìjẹ́ ìgbẹ́ kọ́. Látàárọ̀ kó sún mọ́ mi. Ara ẹ̀ ṣe wá le báyìí.
Ó ti jẹ́ kẹ́mi mi gbọ̀n.
Tí Posh fi gbogbo eléyìí lẹ́jọ́ máa láti fún mi òsì lórí TikTok àbí mo jẹ́ méjì àwọn tó fẹ́ fún ẹ gift ni. Wá kó má fi drama lẹ́jọ́ súnmọ́ mi. Títí ààyè sùn gbalaja náà ní olè ní style. Ẹ dáhùn ẹ̀kọ́ di TikTok náà tap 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 gift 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 ẹ wá pariwo onílé ó ti mú ẹ lára ó rí tú tap share tap share gift gift ó rí ó ti mú ẹ lára. Kí ló ṣẹlẹ̀? Kí ni? Ṣé o tún fẹ́ mu juice ni? Ìyẹn là. Ṣé asthma patient ni ẹ ni? Ah, ìyẹn là ẹ̀dà, ibo ló fi sí? Ibo dà? Ibo ló fi sí? Báàgì. Ibo ló gbé báàgì sí? Ibo ló gbé báàgì náà? Ibo ni báàgì ẹ wà? Ṣé o mú dání? Dúró náà. T-Posh, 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 ayé mi. Sọ̀rọ̀ lá má kó bá mi, kí ló dé ayé mi? Ah! Mo gbé. Ló gbé wọ́wọ́ obìnrin rẹ̀ afẹ́fẹ́ jẹ́ kó bá mi. Ó dé látara mo tọ́jú gbogbo nǹkan tó fẹ́, ó ti jẹ́ gbogbo, ó ti jẹ́ gbogbo, ó ti jẹ́ gbogbo. Tí ó bá lẹ́yìn pé ọrùn ẹnu náà mo ti rúgbọ ẹnu fún ẹnu. Àwọn áńgẹ́lì tó wà lọ́run tó wá bá mi dẹ́ padà ọ̀dájú ni wọ́n náà pẹ̀lú nǹkan tó ti jẹ́. T-Posh, T-Posh dìde jọ tó bá jẹ́ olùrògùn àkóbá, olùrògùn àkóbá jọ tó lọ jọ ẹ̀bẹ̀ mo bẹ̀ tó wá gbére ni jọ dìde jọ mi ṣe ọkọ mọ́. Wo ẹlẹ́dẹ̀ẹ́ rí mi wo wàá rí pé irun kan ń gbọ́n lórí bẹ́ẹ̀ tí mò ń dè padà ẹ̀ mi ṣe ní tìmọ̀ mi ṣe ní tìmọ̀ jọ ṣàánú mi ṣàánú mi mi ṣe ní tìmọ̀ máa lọ sópì máa lọ lọ ṣẹ́nu kìíní. T-Posh, T-Posh, ah ayé mi.
Fẹ́lẹ́ láyé, fẹ́lẹ́ láyé, ayé yìí máa fẹ́lẹ́ o.
Ṣé wàá rí i pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ báyìí? Ikún mi jọ̀gẹ̀dẹ̀, ikún rèdí. Ikún mi ò mọ̀ pé nǹkan tó dùn máa ń pa ni. Mò ń ṣe inú mi ń dùn, mo rò pé mò ń trend pé big boy ni mí. Àṣé máa padà bù mí lọ́wọ́. Ẹ̀yin èèyàn tó bá wà ń ta, ẹ fi tèmi ṣàríkọ́gbọ́n o. Ẹ wo ibi tí olè, ọ̀lẹ, ojú kòkòrò tó gbé mi dé lórí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, ẹ̀ṣẹ̀ tí mi mọwọ́ tí mi mẹsẹ̀.
Orí akúgbọ́. Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀. Oníkálukú àbí tiẹ̀ lára. Ọ̀rọ̀ pọ̀, ha ha. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ìrírí ṣéhun làgbà. Ààyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀. Àkàǹkà tán ẹnu abo. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run Ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀. Ẹbí wálé Rasaki dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to Àtòrí ibikíbi ló lè fi sí òye. Àyè. Ọ̀rọ̀ mi jọ bí òwe, ó jọ bí òwe o. Ọ̀rọ̀ mi jọ bí òwe, olóye lọ̀rọ̀ mi bá. Olóye ẹ̀dá, onílàákàyè ẹ̀dá, ẹ̀sùn mọ́ bí ẹ wá kọ́gbọ́n o. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Ẹni mọ̀ yìí ó mọ̀ yìí o. Ẹni mọ̀ yìí mọ̀ yìí. Elédùmarè á máa kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Ẹ máa bá mi ká lọ.